ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله تعظيما لشانه، ونشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ àánú tó pọ̀ fún Anábì wa Muhammad o, àti òun àtàwọn aráalé àtàwọn sọ̀hábà ẹ̀ fi kárí gbogbo àwọn ẹni tí wọ́n fi ṣe sí wọn tán fi ń jọ ti Anábì wa Muhammad. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tí a sì tọrọ àánú fún Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a kí àwọn bàbá wa Abdulrazak Àríkọ́ṣe, a kí wọn o, gbé wọn kú iṣẹ́ Ọlọ́run, wọn kú ọ̀wọ̀ ẹ̀sìn. Àwọn àtàbúrò wọn Musa Ají Musa àti àbúrò wọn Yakub, a kí gbogbo wọn fi kárí àwọn tó kù nínú àwọn àbúrò lẹ́gbọ̀n lábúrò tó ṣe wípé wọ́n ń gbìyànjú láti lè jẹ́ kí Islam kó yé àwọn èèyàn. Ọba dẹ́dà kó bá wa san án lẹ́san rẹ̀ níhìn ayé alikiyama, Ọlọ́run níjẹ́ pòfo ẹ̀san o, ọlá ìpè méjì Ọlọ́run. Èyí tẹ̀ ń ṣe yìí, ibi tí wọ́n ti máa ń ba lérè tínú yẹn máa ń dùn pé mo ríṣẹ́ ṣe, ìbá ti ṣe èyí tí ó tún pọ̀ jù báyìí lọ, ọlọ́mọṣàjẹ́ ẹ̀bà níbẹ̀. Ọlá ìpè méjì ọba Allah, ọlá la ilaha illallah. Ọlọ́run ní jójú tì yín o, ẹ̀ ní tẹ́ ẹ̀ ní tí, Ọlọ́run ní ṣe yín lówó lówó àná. Gẹ́gẹ́ bá ṣe tọ́ fún yìí, a tọ́ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ amóhùnmáwòrán yìí tí a mọ̀ sí Sunna TV ti Yorùbá. Ọlọ́run bò ní kọ̀dí àyè máa ń ṣe sí yín. Àánú Ọlọ́run, ìbùkún rẹ̀ ta fi ń ráyé lò ní ìrọ̀rùn, tálíkì á máa fi ń da fún ni, ọba adẹ́dọ̀ bá ń jogún ẹ̀ fún yín. Lẹ́yìn ìgbà tí mo kí yín, mo kí gbogbo àwọn àfa, àwọn ìmáàmù lọ́lọ́kan ọ̀jọ̀kan tí wọ́n ń gba bí ìkọjá, tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́, tí wọ́n fi Islam fi yí àwọn èèyàn. Ọba tí ó wù tó ṣe àyín lẹ́ṣà ń gbé kẹ́ ẹ máa pèpè sójú ọ̀nà ọ̀tọ̀lọ́hun àti ojú ọ̀nà títa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìpèpè yín Ọlọ́run ọba ò ní ṣe ní ti ṣaitan. Ọlá ìpè méjì Ọlọ́run, ihun tí máa ń da iṣẹ́ náà ó máa ní lọ́wọ́, Ọlọ́run ọba ò ní jẹ́ ó kọlu iṣẹ́ wa. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Adúpẹ́ fún Ọlọ́run. Àyájọ́ tòní, ohun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lérí ẹ̀, òun náà ni al-hijratu ila Taifi, al-asbabu wal-ahdathu wad-durus. A bára sọ̀rọ̀ lónìí nípa hijira tí.
Tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe sí ilẹ̀ Taif. Lẹ́yìn ìgbà tí a bá bára sọ̀rọ̀ nípa ẹ̀, kí làwọn sábàbí ìdí pàtàkì tó fa ìjáde Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó nílùú Makka ńjọ́ náà tó fi dín pé ó lọ sí ilẹ̀ Taif? Lẹ́yìn náà, kí wá ní àwọn ìṣẹ̀lẹ̀ gbòógì tó jẹ́ pàtàkì tó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nílùú náà àti lọ́nà? Kí wá ní àwọn àǹfààní tá lè rí ní ibẹ̀, pàtàkì jùlọ fáwa tó ṣe wípé irú iṣẹ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbé dání yìí náà la gbé dání? Ànábì jogún iṣẹ́ náà, ó fi iṣẹ́ náà lẹ̀ fún wa. Kí wá ní àwọn àǹfààní, àwọn ẹ̀kọ́ tí a lè rí níbẹ̀? Ìwọ̀n ẹni iná la bá wa sọ. Gẹ́gẹ́ bí tí gbogbo wa náà ṣe gbà mọ́ pé bá ti mọ̀ wípé inna risalata rasulillahi sallallahu alayhi wa sallam, iṣẹ́ tí a fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lam taktasir ala ahli Makka fahasb, kìí ṣe àwọn ará Makka nìkan náà la rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí. Bákan náà, kìí ṣe ọmọ èèyàn nìkan ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jíṣẹ́ fún. Bó ṣe jíṣẹ́ fẹ́yàn ló jíṣẹ́ fálùjànnú. Ọlọ́run ọba sọ fún wa ba'da a'udhu billahi minash shaitani rajim, wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ọba dẹ́dá ní ríran ta ń rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akòrin fáwọn ará Maka, sára àwọn ará Maka nìkan, a ní gbogbo àgbáńlá ayé la rí sí pé kó máa jẹ́ ìkẹ́ fún wọn. Ìkẹ́ lànàbí jẹ́ fún wọn. Lọ́ba dẹ́dá fi ń sọ fún wa wípé ihun tí máa ní àná tí máa àní laqad ja'akum rasulun min anfusikum azizu alayhi ma anitum harisu alaykum bil mu'minina ra'ufu rahim. Ọba dẹ́dá ní pé ìránṣẹ́ yìí ti wá bá yín o, èèyàn bí yín ni, ṣùgbọ́n ihun tí ó máa kó ìnira bá yín yóò máa jẹ́ ìpalára fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni ìkẹ́, ẹni àánú ni yóò máa jẹ́ fún gbogbo ẹni tó bá ní ìgbàgbọ́ sàn. Ànábì wa yìí aràn sí gbogbo àgbáńlá ayé ni. Inú ń pé aràn sí gbogbo àgbáńlá ayé yìí, òun náà ló fa ìdí ń bẹnu àwọn okùnfà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi gbéra kó nílùú Makka tó fi lọ sí ìlú Taif. Ànábì sì rí wàhálà, ojú pọ́n ànábì nílùú yìí. Inna rihlata ar-rasul sallallahu alayhi wa sallam ila Taif ragma ma fiha min ahdathi mu'lima min idha'i nabiyyi sallallahu alayhi wa sallam taraka lana nahnu al-muslimun durusan hamma. Ìjáde Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí ìlú Taif yìí, ara ni ànábì, wọ́n fìyà jẹ ànábì, wọ́n jùkòlù ànábì, wọ́n bú ànábì, wọ́n dọ́gbẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lára, àtòun àtẹni tí ń bẹ pẹ̀lú ẹ̀njọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n ẹ̀kọ́ yìí ni ìrìn yìí báyìí, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo àwa mùsùlùmí. Yẹnbági alal mùsùlùmí àmà, ó ṣe pàtàkì fún gbogbo mùsùlùmí pátá, pàtàkì jùlọ elmurabbi wad-da'iya, pàtàkì jùlọ àwa tá ń kọ́ni lẹ́kọ̀ọ́, àwa tá ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Alwuqufu ma'aha wal amalu biha, ń pé ká wo ìṣesí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká wo ìṣesí ẹ̀ ní ìgbà tó jáde tó lọ sílùú Taif yìí, káwa náà ká kọ́ṣe ẹ̀, ká gba ẹ̀kọ́ lára Ànábì wa Muhammad. Wa asala da'watahu ilallahi bisabri wa thabat. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìpèpè sólànà Ọlọ́run ọba rẹ̀, sùúrù ló fi ṣe. Bákan náà ni ó sì dúró ṣinṣin, nǹkan kan ò yẹ kó lérí ìtẹ̀lé Ọlọ́run. Ó sì ń lo ọgbọ́n, Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni ó fi àánú sí débi pé wọ̀ká fakanati natijatu as-sabr ma Allah, débi wípé àbájáde ìrìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam òun náà ní pé ànábì ṣe sùúrù lérí títẹ̀lé Ọlọ́run. Ọba náà wá ṣe ìṣípayá tó hàn fún tó ṣe ń pé abẹ́ ìṣípayá yẹn ni gbogbo wa wà lónìí tí gbogbo wa fi ń gbádùn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nígbà tí ń bẹ nínú ìlú Makka, lakiya alwana minal adha, àtòun àtàwọn mùsùlùmí oníranran ìnira ni wọ́n fi kàn wọ́n, oníranran ìyà náà ni wọ́n fi jẹ wọ́n, min tawaghiti Quraysh, tó ṣe wípé àwọn Quraysh, àwọn ẹni bí tí wọ́n ń bẹ láàrin wọn, àwọn ẹni tí wọ́n ń pera wọn lẹ́ni tí ẹnu wọn tọrọ, wọ́n fi ìyà jẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, lẹ́ni tó ṣe ń pé badhalu aqsa ma fi wus'ihim lilqada'i ala da'wati al-islamiyyati al-jadida, tó ṣe ń gbé gbogbo ohun tí wọ́n ní ni wọ́n kó jáde tó fi ń gbé káwọn fi paná Islam, ń gbé kí Islam kó má fi dàgbàsókè. Ẹ̀rí èyẹn ó jẹ́ ìṣesí Ọlọ́run, nítorí pé ìṣesí ọba adẹ́dá ni, ń pé ọba náà ò ní rán ni níṣẹ́ kí wọ́n jẹ́ pé iṣẹ́ tọ́lọ́run ọba rán wa ń pé ká ṣe ni ìrọ̀rùn láfi rí ṣe. Rárá, a gbọ́dọ̀ máa rá àwọn nǹkan tí ó máa jẹ́ bí àjálù tí ó máa bá wa lójú ọ̀nà iṣẹ́ yìí. Ẹ̀rí bẹ́ẹ̀ nítorí kíni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó rí púpọ̀ nínú àjálù níbi pé ń pèpè sójú ọ̀nà Islam. Ẹ̀rí walakina Rasul lam yaktasir, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tòun ti gbogbo ìnira tí ń rí kò dáwọ́ dúró níbi ìmọ̀ pèpè, ìmọ̀ pé àwọn àní ìmọ̀ pèpè sójú ọ̀nà ẹ̀sìn. Ó rí ìnira nínú ilé ẹ̀, ibi àti bí ibi àti rèé, ọ̀dọ̀ àwọn ẹni tó ṣe ń pé àwọn gangan ló yẹ ń pé kán gbárùkù tí kò fi rí iṣẹ́ náà ṣe. Ìnira bá ànábì ń bẹ̀ débi wípé ànábì wa rí wípé ibi tọ́rọ̀ yìí dé yìí kì í má dúró lérí àwọn ará mi, àwọn mọ̀lẹ́bí mi nìkan, àwọn aráàlú mi nìkan. Ẹ̀rí faharaja rasulu sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bada fi taharruki lida'awati bil manatiki ukhra kharija Makka. Ànábì bá rí pé yìí sí ibi tọ́rọ̀ yìí dé, ó yẹ ń pé kí n lọ sáwọn agbègbè míì, kí n kó nílùú Mẹ́kà, kí n pèpè, kí bẹ̀rẹ̀ sí ní máa pèpè mi. Ẹ̀rí bóyá ibẹ̀ mo lè ráwọn ẹni tó ṣe wípé wọ́n gba ohun tí mo gbé dání yìí, wọ́n gbà lọ́wọ́ mi, tí a sì rí Islam náà ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́. Ó wá di inú oṣù Shawwal nígbà tí ọdún Hijira ń di ọdún kẹwàá, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba ti bẹ̀rẹ̀ sí ní máa ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ànábì wa jáde, kharaja nabiyu sallallahu alayhi wa sallam ila Taif. Ànábì wa jáde, ó lọ sí ìlú Taif. Ìlú Taif yìí ó dàbí nǹkan bíi 96 kilomètres. Ẹ̀rí ó dàgẹ́ bí nǹkan bíi 96 kilomètres sílùú ìlú Maka ni, 86 kilomètres sílùú Maka ní ìgbà tí yẹn bá ń rinṣẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá jáde kó nílùú Maka, ó ní kí n lọ sílùú Taif. Ń bá débẹ̀, bóyá mo lè ráwọn ẹni tó ṣe wípé wọ́n gba ohun tí mo mú dání lọ́wọ́ mi, tí wọ́n padà dé alátìlẹyìn fún mi, tí ń fi rí ẹ̀sìn náà ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́ gbà tí ìlú mi ò fẹ́ gbà mí láàyè. Ẹ̀rí inú àwọn ìjáde yìí, Ó jẹ́ àwọn jáde àkọ́kọ́ tí anabi kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa jáde kó tó di ńgbà anabi wá ṣe hijira ńlá náà tí anabi ṣe kó ní Maka lọ sílùú Madina. Láyé ìgbàgbé ń pé anabi ti jáde lọ sáwọn ìlú, àní anabi tún jáde lọ sáwọn ìlú míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó tó di ń pé anabi wá ṣe hijira ńlá tí ó ṣe lọ sílùú Madina. Ẹ̀rí anabi jáde kó nílùú yìí, fahuwa lam yaf'al hadha min tilqa'i nafsihi bal bi amri min Allahi subhanahu wa ta'ala. Kì í wá ṣe ń gbé anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam gbà tó jáde yìí, kì í ṣe ń kó jáde náà ń pé ó kàn wù mí pé kí n jáde ń pé ìlú náà sún mi, bí kò ṣe wípé àṣẹ látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala náà ló mú anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam jáde lọ sílùú Taif. Bàtí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó dé lu Taif, ó débẹ̀, ó wá rí wípé àwọn ẹni tí wọ́n wá ń lu Taif yìí, ó yẹ kí n pè wọ́n. Fa aqama rasulu sallallahu alayhi wa sallam fi Taif iddat ayyam. Anabi ṣe bí ọjọ́ mélòó kan nílùú Taif yìí. Gbàtí anabi délùú yìí, ó pè àwọn èèyàn púpọ̀ sẹ́sìn. Bàtà anabi ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí tí Ibnu Ishaq bó ṣe gbà wá fún wa pé annahu ba'da wusuli nabiyyi sallallahu alayhi wa Taif ijtama'a bi thalathati min ru'asa'i Thaqifi. Anabi wa Muhammad ìlú àwọn àní ìlú Taif yìí, àwọn ìran Thaqif náà ni wọ́n ń bẹ ní ibẹ̀. Anabi wa wọ àwọn èèyàn kan tó jẹ́ àwọn ẹni pàtàkì nínú ìlú náà, tó jẹ́ àwọn ẹni tí ẹnu wọn tọrọ nínú ìlú náà. Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó bá wọn jókòó. Ẹ̀rí ibnu inú wọn náà ni Abdul Yalil àti Mas'ud àti Habib. Àwọn mẹ́ẹ̀ta yìí wọ́n jọ mọ ìyá kan náà tí Ọlọ́run ọba ní kẹ́nu wọn tọrọ nínú ìlú náà. Ẹ̀rí gbàtí anabi wa Muhammad da'ahum ila Allahi wa ila nusratil Islam, anabi pè wọ́n síbi Islam, ó sì pè wọ́n síbi pé kán wá tẹ̀lé ẹ̀sìn Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n gbẹ́rù gbọ́n rí, wọ́n kọ̀ fún anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Inú wọn ń bẹ nínú wọn ẹnìkọ̀ọ̀kan wọn, wọ́n mú àwíjàre wá tí wọ́n fi ń da ọ̀wọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n fi ń dànù. Ń bẹ nínú wọn tí ó ní òun ò ní bá nábì sọ̀rọ̀ mọ́ lérí èyí tó gbé wáyìí. Wọ́n sàkọ̀ fánábì, wọn tẹ̀lé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà tí wọ́n tẹ̀lé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi wa ń sọ fún wọn pé tó, mo pè yín sí ọ̀rọ̀ Ọlọ́run, mo pè yín sí ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn yín pé ibẹ̀ kì í ṣọ̀nà tó wù yín pé kẹ́ ẹ tọ̀. Ṣùgbọ́n ohun tí mo tọ́ Ọlọ́run yín ni wípé ìpèpè tí mo mú wá bá yín yìí, ẹ jẹ́ kó máa bẹ láàrin èmi àti yín, ẹ má fọ́n ká débi wípé gbogbo ayé ò wá gbọ́. Àwọn Kùrẹ́ṣí tán ti ní mí lára tí mo fi wá bí yìí, wọ́n tún wá fi wàhálà fi kún wàhálà fún mi. Ẹ̀rí ṣùgbọ́n ìhùn yìí tí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa kò jọ wọn lójú. Dípò ń pé kí wọ́n yéé ṣe, wọ́n rán wọn ẹni bí àárín wọn, àwọn ọmọkọ́mọ tí ń bẹ láàrin wọn, àwọn ọmọ tí kínìkan òbí tí ń bẹ láàrin wọn, wọ́n rán sí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa taradu rasulallahi sallallahu alayhi wa sallam wa tatawalu alayhi. Wọ́n lé anabi kó nílùú Taif. Wọ́n rán àwọn ọmọ oníjàgíjàgan sí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Walahiquhu. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ àti wọ́n lé anabi, wọ́n kó àwọn ọmọ jàgídíjàgan yìí, wọ́n kó wọn jáde, wọ́n rán wọn níṣẹ́ ìgbé kan ní ànábì lára. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní máa ní ànábì lára. Wọ́n jù kó lu ànábì débi wípé Wa huwa yakhruju mina Taif yasubbunahu wa yarmunahu bil hijarat. Wọ́n ń bú anabi, bẹ́ẹ̀ ni wọ́n ń jukòló Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, débi wípé wọ́n jukòló anabi débi wípé ẹsẹ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó dọ́gbẹ́, débi wípé ẹ̀jẹ̀ anabi wa ẹsẹ̀ ẹni bàtà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ń ṣàn fún ẹ̀jẹ̀. Ṣùgbọ́n inú ìṣẹ̀lẹ̀ náà, a rí ọ̀kan nínú àwọn sàábí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń bẹ pẹ̀lú anabi njọ́ náà, ẹni tí a mọ̀ sí Zaid bin al-Harisa, ó tẹ̀lé anabi. Zaid ibn al-Harisa yìí, nígbà tí ó ń bá anabi lọ, torí ń pè ìnira yìí pọ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, bada yahmi Rasulallah, òun náà bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí ní máa dáàbò bo anabi ń pé à anabi iṣẹ́ ni tí ara gbọ́dọ̀ ní, anabi iṣẹ́ ni tí wọ́n gbọ́dọ̀ fi wá àbùkù yìí báyìí fi kàn, anabi iṣẹ́ ni tó ṣe wípé irú ìjìyà yìí báyìí lè tọ́ sí ibi tóun náà ní pé òun fẹ́ máa dáàbò bo Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Usibu fi ra'sihi, wọ́n ju òkòlò òun náà débi pé ó ba lérí ní eré ẹbẹ́ tí ń gbọ́n ẹ̀jẹ̀. Àwọn wọ̀nyí wọ́n wá ń tẹ̀lé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ títí títí wọ́n fẹ́ rí pé àwọn yọ anabi kó nílùú Taif. Anabi wa ń lọ bẹ́ẹ̀ lẹ́ni tí ń padà lọ sílùú Mẹ́kà. Ẹ̀rí nígbà tí wọ́n rí pé àwọn anabi jìnnà díẹ̀, wọ́n padà lẹ́yìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Zaidu sì ń bẹ pẹ̀lú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibẹ̀ ni wọ́n rí oko kan pẹ̀lú àárẹ̀ àti ìnira. Oko yìí ó jẹ́ ti àwọn arákùnrin méjì kan tí a mọ̀ sí Utba àti Sheiba. Àwọn méjì yìí, ibẹ̀ ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀ sí. Gbàtí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ̀ sí ibẹ̀, anabi ń sinmi lábẹ́ igi níbẹ̀. Ẹ̀rí ibi tá a wí yìí ó jìnnà sílùú Taif gẹ́gẹ́ bí kìlómẹ́tì mẹ́ìlì 3 bẹ́ẹ̀. Nígbà tí wọ́n rí pé anabi àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé anabi wọ́n padà sẹ́yìn, anabi wa wà ń bẹ̀. Ibẹ̀ yẹn tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kó ní kóhun jókòó sí kóhun sinmi. Tánàbí sì ní ìgbàgbọ́ ń pé dájúdájú lẹ́yìn ìnira ìdẹ̀ra ló kàn. Anabi wa tẹ́wọ́ sí Ọlọ́run, ó wá ń bẹ Ọlọ́run pé Allahumma inni ashku ilayka du'fa quwwati. Anabi bẹ̀rẹ̀ sí ní máa ṣe àdúrà yìí. Anabi ṣàdúrà náà títí títí, ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run ń pé Ọlọ́run, èmi ò nágbára kan, ìwọ ló ní agbára o. Ìwọ náà ni ọba ìkẹ́, ìwọ náà ni ọba tó ṣe wípé anta rabbul mustada'afin, ẹni tó ṣe wípé kò ní agbára kankan, ìwọ nìkan ni. Tó bá wá fi mí lẹ̀, tálẹ́ni náà tó ṣe wípé yóò padà wá ṣàtìlẹ́yìn fún mi bí? Má fi mí lẹ̀ fún ọ̀tá o. Ọ̀wá ń sọ fún Ọlọ́run ọba, ń sọ fún Ọlọ́run ọba pé in lam yakun bika alayya ghadabun fala ubali. Ṣùgbọ́n gbogbo ohun tá à ń wí yìí, tí rí Ọlọ́run ọba tí n bá ti rí ìbínú ẹ, kò sí nǹkan kan mọ́. Ìbínú rẹ Ọlọ́run ọba ni mi ń fẹ́. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàdúrà yìí tòun ti bí ara ṣe ní, kò ti torí ń pé ìnira wà, kò ti torí ń pé wọ́n fìyà jẹ, kò ti torí ẹ̀ kó ṣe kí ni, kó já kan kó ní bèrè Ọlọ́run. Anabi tún rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run. Ibi tí anabi wa ń bẹ, tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń bẹ ní ẹni tí ń sinmi ń bẹ òun pẹ̀lú Zaid, ibẹ̀ náà ni ọba adẹ́dà ó ti ní wípé ọba adẹ́dà ó ti fi àánú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti sàábé tó tẹ̀lé, ó fi àánú àwọn méjèèjì sára arákùnrin méjì, àwọn arákùnrin méjì tí wọ́n ní inú ọgbà tí wọ́n jókòó sí. Ẹ̀rí Ó fi àánú anabi àti sàábẹ̀ yìí Zaidi ó fi sí, ó sì fi sí wọn lẹ́mìí. Fa arsala gulaman lahuma nasraniya yuqalu lahu Adas. Àwọn sì ní ọmọkùnrin kan tí ń bá wọn ṣiṣẹ́, ọmọ ọ̀dọ̀ wọn tí ń pè ní Adas tó jẹ́ Nasara. Wọ́n á sọ fún ọmọkùnrin pé mú abọ́, kó mú èso inabi, èso àjà, mú èso yìí inab tí a mọ̀ sí raisin, mú mélòó kan lọ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ká kó gbé lọ fún wa. Arákùnrin yìí nígbà tí ó ká àwọn èso náà, ó wá déwájú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó gbé fún anabi, wada'ahu bayna yadayhi sallallahu alayhi wa sallam. Ó gbé èso náà fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi mú èso náà báyìí, qala bismillah thumma akala. Gbàtí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó mú èso náà, ó sọ bismillah, anabi sì jẹ. Gbàtí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ bismillah, arákùnrin náà ó wá wọ́n pé fakọ́lá Adas, arákùnrin tá a mọ̀ sí Adas tó ń gbé Nasara yìí, ó ní inna hazal kalamu ma yakulu ahlu hazil bilad. Ọ̀rọ̀ tí mo gbọ́ bismillah tí bàbá yìí sọ yìí, àwọn ọmọ ìlú tí mo wà yìí wọ́n yìí sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí bàtó sọ̀rọ̀ yìí jáde, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam faqala sallallahu alayhi wa sallam min ayil biladi anta wa ma dinuk. Ẹ wò ránṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ìwọ́n sọ pé ìwọ arákùnrin, ọmọ ìlú wo ni wọ́, pẹ̀lú ń pé irú ẹ̀sìn wo ni wọ́n ń sìn? Allahu akbar. Ń sọ fún ń pé ọmọ ìlú wo ni wọ́, irú ẹ̀sìn wo ni ìwọ ń sìn? Ẹ̀rí Ànábì wa Muhammad gbà tó sọ báyìí fún ọmọ arákùnrin yìí, arákùnrin náà sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, arákùnrin tí a mọ̀ sí Adas, ó ní ana nasrani, nasọ́rọ́ lèmi o. Ẹ̀rí ana nasrani yu nasrani min ahli Ninawa. Ninawa, ó ní pé ìlú Ninawa lòun kò. Ẹ̀rí bàtó sọ báyìí fún anabi wa, bàtí ó sọ báyìí fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi wa ní min qaryati rajuli salih Yunus bun Mata. Anabi ń sọ fún lẹ́ẹ̀kan náà ń pé ìlú ẹni rẹ̀ kan ló kó tí a mọ̀ sí Yunus ọmọ Mata. Bàtí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ báyìí fún, faqal, ìwọ̀n sọ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, talẹ́ni tó fi mẹ́ẹ́ ń pé ìlú Yunus ni. Allahu akbar. Ẹ wo àwọn anabi Ọlọ́run, ẹ wo bí tí Ọlọ́run ọba ó ṣe máa ń ṣiṣẹ́ wọn.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Arákùnrin náà nígbà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wípé à ìlú ẹni rẹ̀ kan ló kó tí a mọ̀ sí Yunus ọmọ Mata. Arákùnrin náà wọ́n sọ fún anabi pé wọ́n ma yudrika ma Yunus bun Mata, báwo ló ṣe máa gbà? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ìwọ̀n sọ pé Dhaka akhi kana nabiyya wa ana nabiyyu. Anabi wa ń sọ fún pé dájúdájú Yúnúsù tí mo ń sọ fún ẹ, ọ̀kanú àwọn ànábì Ọlọ́run ọba ni ó jẹ́. Bákan náà èmi náà tó rí ànábì Ọlọ́run ọba ni mí. Arákùnrin yìí báyìí ó bá di má Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ló bá kíṣe rí ànábì, ló kíṣe ọwọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ẹ jẹ́ ká kọ́ dúró Mẹ́ka wò. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú àsìkò sinmi níbi jàgídíjàgan tí wọ́n fi kàn án, inú àsìkò náà nǹkan méjì ló ṣe pàtàkì ńbẹ tí ànábì mú ṣe. Àkọ́kọ́ ni wípé ẹ wò ìránṣẹ́ Allahu subhanahu wa ta'ala ó sádi Ọlọ́run ọba lákòókò yẹn, ẹ̀kọ́ ńlá ni. Ó sádi Ọlọ́run lákòókò yẹn, ẹ̀kọ́ ńlá ni. Èkejì ni wípé àkókò náà tòun ti ìnira tí ń kàn, ànábì ò fàyè lẹ̀ kó má fẹsẹ̀ ohun tó jẹ́ ìlànà fi hàn. Ìlànà àkọ́kọ́ tànàbí fi hàn ń bẹ̀ ni wípé ànábì sọ bismillah, à ń bọ̀ wá bẹ̀. Èkejì ni wípé ànábì fi àkókò náà ó lò ó, ó fi pèpè sójú ọ̀nà Ọlọ́run, ó ṣàlàyé ẹni tó jẹ́ farakùnrin náà. Arákùnrin dì má ànábì, ó kìsà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó kìsà ọwọ́ ànábì, ó kìsà ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì gba Islam lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Thumma raja'a an-nabiyyu sallallahu ila Makkah liyasta'nifa ad-da'wata ila Allah. Lẹ́yìn yìí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kò níbẹ̀, ó padà lọ sí kíni, ó padà lọ sílùú Mẹ́kà kó ba lè bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ká dúró níbẹ̀ ká wò àwọn nǹkan tó jẹ́ ẹ̀kọ́ ta lè kọ́ nítorí àsìkò. Inal muta'ammal fi rihlati nabiyyi sallallahu alayhi wa sallam ash-shaqa lit-Ta'if wa ma laqahu min adha. Gbogbo ẹnikẹ́ni tó bá rorí dáadáa sí ihun tó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad nínú ìrìn àjò tánábì rìn lọ sílùú Taif yìí àti ìnira tí ànábì rí, yóò máa rí àwọn ẹ̀kọ́ ńláńlá ń bẹ tí a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ẹni tó fẹ́ jẹ́ aṣíwájú kàbẹ́ni tó bá fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run. Àkọ́kọ́, rahmatu da'iya, àánú tí a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ẹni tó fẹ́ máa pèèyàn sí eré ìlànà. Ẹ̀rí inú ìnira tí wọ́n fi kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, wọ́n sọ fún wa nínú ẹgbà wa ń pé Ànábì wa Muhammad nínú ìrìn àjò yìí, ànábì fi àánú fi hàn tòun ti ìnira tó kan Ànábì wa Muhammad, àti ń pé ẹ̀jẹ̀ jáde lára ànábì, tòun ti bẹ́ẹ̀ náà ànábì tó ń fi àánú hàn. Ẹ̀rí ànábì pè wọ́n ń pé ẹ wá gbàlà, ẹ wá gba ìgbàlà. Wọ́n kọ ìgbàlà. Wọ́n rán àwọn ọmọ jàgídíjàgan sí ànábì kan kó ìnira bá ànábì, wọ́n tò wọ́n jù ú lóko. Sàábé tó tẹ̀lé wọ́n fọ́ lérí, wọ́n jẹ́ kó nísinmi. Ẹ̀rí wọ́n wá ń sọ fún wa wípé tòun ti bẹ́ẹ̀ náà, ẹ wo àánú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní ìjọ náà lọ́hùn, Ọlọ́run ọba rán màlẹ́kà, ó rán Jibrilu sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jibrilu wá ń sọ fánábì ń pé màlẹ́kà tí Ọlọ́run ọba ó fún ní agbára lérí àwọn àpáta yín bẹ lọ́dọ̀ rẹ̀ ànábì. Màlẹ́kà yìí wá gbẹ́nu, ó ń sọ fánábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń pé dájúdájú ọba rẹ̀ tó rán ẹ níṣẹ́ ó fi mi ránṣẹ́ sí ẹ, ń pé gbogbo ohun tí o bá ń fẹ́ tọrọ ẹ̀, tó bá fẹ́ ń pé kí n mú méjì nínú àwọn àpáta ńláńlá tí ń bẹ ń bí yìí, àwọn tí wọ́n ní ẹ lára nítorí ìlú Taif àárín àpáta ló wà, kí n mú méjì nínú àwọn àpáta yìí kí n fi pa wọ́n rẹ́, mi ń ṣe bẹ́ẹ̀ fún wọn nítorí kí ni ìnira tán fi kẹ́ ń lé nítorí ìtọ́lọ́hún. Ẹ̀rí Wọ́n sọ báyìí fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí, àmọ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ìwọ́n sọ fún wọn, màlẹ́kà náà sọ fún ó ní inna Allaha qad sami'a qawla qawmaka qawla qawmika lak wa ma raddu alayk. Ń pé dájúdájú Ọlọ́run ọba gbọ́ gbogbo ọ̀rọ̀. Jìbìlù ń sọ báyìí fún anabi, ń pé gbogbo ọ̀rọ̀ táwọn ará ẹ̀ ń sọ kò séyìí tí Ọlọ́run ọba ò gbọ́. Irú ìwà tí wọ́n wù pẹ̀lú ẹ kò séyìí tí Ọlọ́run ọba ò rí. Ṣùgbọ́n Ọlọ́run ọba ti rán mọ̀lẹ́kà tí a fi jẹ gàba rẹ̀ lérí àwọn àpáta sí ẹ, litamurahu bima shit, bá láṣẹ ohun tó bá fẹ́. Ẹ̀rí, anabi ń sọ báyìí, ó wá ní mọ̀lẹ́kà náà wá pè wọ́n, fanadani malakul jibal wasallama alayya. Màlẹ́kà náà wá pè ànábì, ìwọ́n sọ fún ànábì pé ìwọ ránṣẹ́ Ọlọ́run, ya Muhammad, inna Allaha qad sami'a qawla qawmika lak. Gbogbo ọ̀rọ̀ táwọn ará ẹ̀, àwọn ìran ẹ̀, àwọn ará ẹ̀ ń sọ, àwọn ìjọ ẹ̀ ń sọ, gbogbo ẹ̀ ní Ọlọ́run ọba gbọ́ o. Ọlọ́run ọba sì rán mi wá, nítorí pé mi Ọlọ́run ọba fi jẹ gàbárì, mo ní agbára lérí àwọn àpáta. Ẹ̀rí, Ọlọ́run ọba ní pàṣẹ fún mi kí n yí àpáta méjì lé wọn lérí. Ẹ̀rí, fàkọ́lá Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam. Ṣùgbọ́n anabi wa ń sọ fún, Allahu akbar, anabi wa ń sọ fún màlẹ́kà náà pé bal arju an yukhrija Allahu min aslabihim man ya'budu Allaha wahda wala yushrik bihi shay'a. Anabi ni sallallahu alayhi wa sallam, kì í ṣe bẹ́ẹ̀. Ihun tí mò ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni wípé mò ń fẹ́ ń pé kí ọba adẹ́dà kó bá mi yọ níbẹ̀rẹ̀ ẹ̀dí àwọn ẹni tí wọ́n ní mí lára yìí, kó bá mi yọ àwọn ọmọ tó ṣe ń pé wọ́n padà mọ jọ́sìn fún Allahu subhanahu wa ta'ala tí wọn kò ní pa nǹkan mi pọ̀ mọ́ Allah. Àdìsí ń bẹ nínú Bukhari gẹ́gẹ́ bí tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe gbé wa. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, walaqad kanat isabatu nabiyyi sallallahu alayhi wa sallam yawma Uhud ablag min an-nahiyati al-jasadiyya. Anabi nítorí gbàtà hadith náà wa, anabi ń bi àní Aisha ń bi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam pé ǹjẹ́ ọjọ́ kan wà tó burú ju ìnira tí ó ṣẹlẹ̀ sí ẹ ní ogun Uhud? Lànàbí wa ń fi èyí báyìí fi ṣe àkàwé fún wọn pé èyí tó burú lèyí, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ ànábì ò tọrọ pé kọ́lọ́wọ́n ọba kó ṣe kí ni, kó pa wọn rẹ́. Ẹ wò kẹ́ ẹ wàánu, ẹ̀rí, ẹ wò kẹ́ ẹ wàánu. Ànábì sọ pé bal arju an yukhrija Allahu min aslabihim man ya'budu Allaha wahda wala yushrik bihi shay'a. Ànábì ní pé ohun tí mò ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ohun tí mò ń ṣàgbéyèlé lọ́dọ̀ Ọlọ́run, òun náà ní pé kí Ọlọ́run ọba bá mi yọ níbẹ̀rẹ̀ ẹ̀dí àwọn tí wọ́n ní mí lára yìí, ẹni tí ó mọ jọ́sìn fún Allah subhanahu wa ta'ala tí ò ní pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run. Tó bá jẹ́ mi àti ẹni ńkọ́, ẹ wò ẹ̀kọ́, ẹ wò àánú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó sì jẹ́ wípé arínú àwọn ànábì tó ti ṣíwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ṣe wípé ní ìgbà tí wọ́n bá kó ìnira bá wọn, la ilaha illallah, wọ́n máa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba ń pé Ọlọ́run ọba kó pa àwọn ìjọ náà rẹ́ ni. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú kẹ́ àti àánú tiẹ̀, ànábì ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba fi sọ fún wa pé wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ìran ta rán rẹ̀ ànábì, ara ń pé kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé ni. Ẹ wà ànábì sallallahu alayhi wa sallam kò wò ní ọ̀la tó jìn lànàbì wò. Lam yanzur ila al-hal bal nadhara ila al-mustaqbal ba'id. Ànábì ò wo ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìnira tán fi ń kàn. Ànábì ń wo àwọn àrọ́mọdọ́mọ tí ó tara wọn jáde tó bá dọ̀la. Ànábì ní pé mi ń fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí, àwọn nǹkan bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ sáwọn ànábì tó kọjá. Àmọ́ Ẹ wò bí tí àwọn ṣe ṣe kí ni bọ́n ṣe ṣe tí wọ́n bá. Min hilali rafi nabi sallallahu alayhi wa sallam, ihun tí ànábì kọ̀ ń pé kí ni inú àwọn nǹkan tí ànábì sallallahu alayhi wa sallam lè rí ní ẹ̀kọ́ inú ìṣẹ̀lẹ̀ yìí, òun náà ni pé kíkọ̀ tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ̀ fún màlẹ́kà tá a gbé agbára fún ń pé o lè yí àpáta lé wọn lérí, kíkọ̀ tànábì kọ̀ fún ni. Ẹ̀rí ànábì fi ń hàn wá, ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ń pé àwọn tí wọ́n kó ìnira bá wa, a kì í fi aburú fi pààrọ̀ fún wọn. Pẹ̀lú ń pé ànábì sallallahu alayhi wa sallam ó ṣe tagyiru kíni manhaj, ó lo manhaju tagyir, ó lo òdiwọ̀n àyídà, òdiwọ̀n táwọn ànábì tán síwájú tí wọ́n máa ń lò. Ẹ̀rí tí gbogbo mùsùlùmí tí a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ ṣọ́ dáadáa. Ó pa ohun tó síwájú, ó parẹ́. Nítorí gbà àwọn ànábì tó síwájú, ànábì Nuh, Ad, Thamud, Lot, Ọlọ́run ọba ní wa kullan akhadna bidunubihi, àwọn ìjọ wọn gbogbo pátápátá ẹ̀ṣẹ̀ wọn la fi ṣe kíni, la ṣe ní ìjìyà fún wọn, ó ṣe sábàbí ìparun wọn. Ó ní faminhum man arsalna alayhi hasiba wa minhum man akhadhathu as-sayha wa minhum man khasafna bihi al-ard wa minhum man aghraqna. Ń bẹ nínú wọn tó ṣe wípé Ọlọ́run ọba rán atẹ́gùn àgànsí tó pa wọ́n rẹ́ nípa ń pé kí ni wọ́n ṣàìdá pẹ̀lú àwọn ànábì wọn. Ń bẹ nínú wọn tọ́lọ́run ọba ní pé kí ilẹ̀ kó yanu kó gbé mì. Ń sì ń bẹ nínú wọn tó ṣe ń gbé Ọlọ́run ọba tẹ̀rì ẹ̀rí. Nítorí kí ni wa man kana Allahu liyadhlimahum, gbogbo ohun ìní tọ́lọ́run ọba ṣe, Ọlọ́run ọba ò fi ṣe kí ni, kò fi ṣàbòsí wọn o. Ìhun tí wọ́n nẹ́tọ̀ sí náà lọ́lọ́run ọba fún wa. Ṣùgbọ́n ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó dé, ó lo manhaju taghyir, ó lo ìlànà pé ká yí ìhun títí ń bọ̀ rí tẹ́lẹ̀ ká yí dà. Ẹ̀rí ànábì sallallahu alayhi wa sallam ó wá yí kìíní ìdá náà níbi sọ pé bal arju an yukhrija Allahu min aslabihim man ya'budu Allaha wala yushrik bihi shay'a. Ló fi jẹ́ ń pa àwọn ọjọ́ náà, àwa ń rí inú àwọn àrọ́mọdọ́mọ wọn tó ṣe ń gbé wọn padà, wọ́n wá mú ìsìláàmù wọ́n mú lò. Ẹ wọ ànábì wa Muhammad, inú àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú ẹ̀, ẹ̀yin gbọ́ lọ́wọ́ bá sọ fún ànábì pé ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana wajadilhum billati hiya ahsan inna rabbaka huwa a'lamu biman dalla an sabilihi wa huwa a'lamu bil muhtadin. Ọba dẹ́dá ni máa pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba rẹ pẹ̀lú ọgbọ́n àti wáàsí tó dáa. Bó bá sì bá wọn jiyàn, kó jẹ́ ọ̀nà tó dáa ló gbà tó fi bá wọn ṣe. Nítorí gbọ́ ọba rẹ ló mẹni tó mọ̀nà, òun ló sì mẹni tó ṣe kíni, ẹni tí ó mọ̀nà. Ànábì wa inú àwọn ẹ̀kọ́ yìí ànábì ń lò ó fún wa ká lè mọ ọ̀nà tá a máa gbà àwa tá a fẹ́ máa pèpè. Inú ẹ̀ bákan náà, ànábì fi àlùbáríkà tí ń bẹ lára súnà hàn nígbà tí wọ́n gbé èso ìnàbí wá fún ẹni tó gbé wá fún Nasara ni. Ànábì ò gbẹ́sìn ẹ̀ pamọ́, ó fi agbára súnà ó fi hàn. Agbára ìlànà tí Ọlọ́run ọba fún ànábì, ìlànà tí Ọlọ́run ọba fi mọ̀, ànábì fi hàn. Ẹ̀rí ó gbà á báyìí, ẹ̀kọ́ ni ẹ̀kọ́ ńlá lànábì kọ́, ó gbà á, ànábì sì ṣe bísímìlá kó tó di ń kó jẹ. Ẹ̀rí èyí ànábì ń kọ́ lẹ́kọ̀ọ́, ó sì ń kọ́ gbogbo wa náà lẹ́kọ̀ọ́ ń pé ibi tó bá yẹ ká fẹsẹ̀ ohun tó jẹ́ ìlànà ànábì fi rinlẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ ṣeyèméjì sí, ó gbọ́dọ̀ gbé jáde ni. Ẹ̀rí fatẹ́símíyà ká ṣe bísímìlá síwájú ká tó jẹun, síwájú ká tó jẹun, inú àwọn súnà ni, inú àwọn ẹ̀kọ́ tá a sì máa fi ń jẹun ni ànábì ti kọ́ wa láti láyéláyé. Ẹ̀rí Inú hadith kan tí Umar bun Abi Salama ó gbà wá fún wa, ó ní kuntu gulaman fi hajri rasulillah, ó ní pé ọmọdé lòun, òun sì ń bẹ lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa kanat yadi tatishu fi suhfa, ọwọ́ tóun bá ti fẹ́ gbóúnjẹ nú abọ́ báyìí, ìmọ̀ ń fò káàkiri ni, òun fẹ́ bùnbí, òun fẹ́ bùnbí, òun fẹ́ bùnbí. Faqala li rasulullahi sallallahu alayhi wa sallam ya gulam samillah wa kul biyaminik. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ìwọ̀n sọ fún pé ìwọ ọmọ yìí, ìwọ ọmọdé yìí, bó bá jẹun ṣe bismillah, bó bá jẹun ọwọ́ ọ̀tún ni ó fi jẹun, bó bá jẹun ihun tí ń bẹ níwájú ẹ ni ó jẹ, má fi wájú ẹ lẹ̀ kó má lọ jẹ wájú ẹ lómi. Ẹ wọ̀ ẹ̀kọ́ ihun tánàbí sọ yẹn, nǹkan pọ̀ nínú ẹ o. Ànábì wa ní àní Adam Umar bun Abi Salama ìwọ̀n sọ fún wọn pé láti ìgbà náà manzala tilka tu'mati, ó ní láti ìgbà náà báyìí tóun bá ti fẹ́ jẹun àwọn ìṣesí yẹn òun máa mú lò náà ni. Ẹ̀kọ́ ti pọ̀ níbẹ̀ jù. Ànábì ò sọ pé tó ń wà nù nira kó má gbé ẹ̀kọ́ yìí jáde fẹ́ni tí ò ṣe mùsùlùmí, ó sì gbà lẹ́ẹ̀kan náà, ó gba Islam. Ẹ jẹ́ ká máa ṣọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ihun tó jẹ́ súnà èèyàn gbọ́dọ̀ gbìyànjú kó máa ṣọ́. Wa ma ala rasul illa al-balag. Inú ẹ̀ bákan náà, inú àwọn ẹ̀kọ́ tó da tarí mú nínú hijratu tí anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ṣe lọ ìlú Taif yìí, ó ń gbé inna wajibal ad-da'iya ilallahi wa da'watu wal balagu hasba fahasb bighadi nadhar ani natijati wal istijabati. Mùsùlùmí tí ń pèpè, o lè má jáfa, o lè má jẹ́ ìmáàmù o, ẹnì kọ̀ọ̀kan wa la ní ojúṣe kan tá a fẹ́ ṣe nínú Islam, ẹnì kọ̀ọ̀kan wa la ní ibì kan tó ṣe ń gbé a fẹ́ tún ṣe, ẹnì kọ̀ọ̀kan wa la ní ibì kan tó ṣe ń gbé a gbọ́dọ̀ rí pé a fi ìpìlẹ̀ kan lébẹ̀ tí ó máa jẹ́ àtìlẹ́yìn fún ìlọsíwájú Islam wa. Ẹ̀rí inú nǹkan tó jẹ́ ọ̀ranyàn fún un tá a fẹ́ ṣe tí ó fi jẹ́ ìlọsíwájú Islam tá a fi ń pèpè sójú ọ̀nà ẹ̀sìn Islam yìí, òun náà ní pé a gbọ́dọ̀ rí pé iṣẹ́ tá a fẹ́ ṣe, a mú iṣẹ́ náà dógóńgó. Ẹ̀rí àwa ká mọ̀ wo kí ni èso tó fẹ́ so. Ẹ̀rí kàbí ń pé ǹjẹ́ àwọn èèyàn wọ́n gbà kàbí wọ́n gbà fún nǹkan tá à ń pè wọ́n sí díẹ̀. Li'anna natija biyadillah wa hiya al-hidaya. Nítorí pé ìmọ̀nà tá à ń pa àwọn èèyàn sí pé káwọn mọ̀nà ni Ọlọ́run ọba lónìí. Àwọn ó pèpè, àmọ́ ìpèpè náà ibi tó wà ká fẹsẹ̀ rinlẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà, kì í sọ̀dọ̀ tiwa. Ló fi jẹ́ pé àwa àwo sọ á sì gbìyànjú, àmọ́ ibi tí ó dé ọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala. Nítorí pé a gbọ́dọ̀ mọ rántí pé ń bẹ nínú àwọn ànábì Ọlọ́run tó ṣe ń gbé wọ́n ṣe wàhálà. Walau kana najahu yuqasu bi adadil atba'i fahasb la dhanna al-ba'd anna nabiyyan aziman mithla Nuhi alayhi salam qad ahfaqa fi da'watihi wa risalatihi. Nítorí pé tó bá jẹ́ wípé béèyàn bá ṣe pọ̀ tó, mọ́sáàsì mi èèyàn máa ń pọ̀ mẹ́ gan-an, ilé kéwù mi àwọn máa ń pọ̀ mẹ́ gan-an, èèyàn kọ́ ni important. Ihun tó important ni pé ihun tó fẹ́ fi ihun náà ṣe, ǹjẹ́ orí nǹkan náà fi ṣe. Nítorí ìmọ̀nà náà ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala ló wà. Àwa ni pé ká gbẹjọ́ fáwọn èèyàn gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe fẹ́ ká gbẹjọ́, gẹ́gẹ́ bí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe gbé fún wa. Nítorí ìmọ̀nà biyadillah, ọ̀dọ̀ Ọlọ́run ni. Nítorí pé tó bá jẹ́ pé nàjáhù dáwà tó ń gbé ihun tá a fi mọ̀mọ́ ń gbé ìpèpè tí mo pè, Dáwà mi tí mo ṣe ó yọrí sí dáadáa náà ní iye èèyàn tó wọnú Islam gbé ọwọ́ wa ni. Àbá sọ wípé àwọn ẹlòmíì wọn àbá máa sọ pé inú àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n jẹ́ àwọn kan gbòógì inú àwọn ànábì Ọlọ́run wọn ṣàṣeyọrí. Ẹ̀rí ànábì Nuha aleyhi salatu wa salam, ẹ wo iye ọdún tó ṣe tọ́lọ́run ọba sọ pé an ṣàfikómihi yad'uhum ila tawhidi alfa sanatin illa khamsin, alfa sanatin illa khamsin. Ń gbọ́ ọdún mélòó? 950 ans. Ẹ̀rí ó fi ń pe àwọn èèyàn síbi ìmọ̀ Ọlọ́run ọba, ìṣẹ́ Ọlọ́run ọba láṣọ nìkan. Walam yu'min ma'ahu illa adadun qalil. Hal ma'na zalika annahu lam yanja? La. Èèyàn díẹ̀ ló gbà fún. Àmọ́ ìtumọ̀ ẹ̀kọ́ ni wípé kò ṣàṣeyọrí. Waqad akhbarana Allah an-nabiyyu sallallahu alayhi wa sallam anna minal anbiya'i man ya'ti yawmal qiyamati wa ma'ahu rajul wahid. Anabi sọ fún wa sallallahu alayhi wa sallam ìpè ń bẹnu àwọn anabi Ọlọ́run tó ṣe wípé ó bá dijọ́ gbẹ̀ndì alikiyama, èèyàn kan ṣoṣo ló fẹ́ tó sẹ́yìn. Ẹ̀rí wa minhum man ya'ti wa ma'ahu rajulan, ń sì ń bẹ nínú wọn tó ṣe wípé èèyàn méjì péré ni ó tó sẹ́yìn. Ẹ̀rí wa minhum man ya'ti wa laysa ma'ahu ahad. Bákan náà ń bẹnu àwọn ànábì tó ṣe ń gbé ó bá dijọ́ gbẹ̀ndì alikiyama, èèyàn kan ò ní tó sẹ́yìn. Ànábì ti sọ̀rọ̀ yẹn láti láéláé inú hadith kan tí Ibn Majah gbà wá fún wa. Ànábì ní yaji'u nabiyyu yawmal qiyama wa ma'ahu rajul. Ànábì wa tó ṣe ń gbé bá dijọ́ gbẹ̀ndì alikiyama, èèyàn kan ní ó tẹ̀lé lẹ́yìn o. Ẹ̀rí wa nabiyyu wa ma'ahu rajulan, omi ò wà tó ń gbà èèyàn méjì. Wa nabiyyu wa ma'ahu thalatha wa akthar min dhalik, ń sì ń bẹnu wọn tó ṣe ń gbé kò ní ju mẹ́ta lọ kàbí kó ju bẹ́ẹ̀ lọ. Inú riwaya mi, Ànábì ní wa nabiyyu wa laysa ma'ahu ahadun min ummatihi. Ànábì mi ò wá báyìí tó ṣe ń gbé inú àwọn ẹni tá a rán sí ń gbé kó jíṣẹ́ fún kò ní ríyàn kan. Ẹ̀rí Ọlọ́run bó kọ́ wa máa ṣe. Inna rihlata Taif ragma ma fiha min ahdasi mu'lima min idha'i nabiyyi sallallahu alayhi wa sallam taraka lana durusan hama. Tí a bá ń wo ìrìn àjò Ànábì wa Muhammad, hijira Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ sí ìlú Taif, àìmọye ẹ̀kọ́ ló filẹ̀ fún wa o, tó ṣe ń gbé ó di túláàsì fún gbogbo àwa mùsùlùmí níbi ká mójútó àwọn ẹ̀kọ́ ni, àwọn ẹ̀kọ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kà kalẹ̀ nínú kíni tí ó là kalẹ̀ tó kọ kalẹ̀ nínú iṣẹ́ yẹn. Àárín ìgbà náà ara àwọn èèyàn tó ṣe ń gbé ẹni ibi ni wọ́n níbi àwọn nǹkan wọ̀nyí tó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹlòmíì ihun tó bá wọ́n ni wọ́n máa ń sọ láwọn ọ̀rọ̀ tó ṣe ń gbé kò ṣeé gbọ́ sétí. Àwa gẹ́gẹ́ bí mùsùlùmí ó yẹ ń gbé ká ṣọ́ra fún. Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni àìpé méjì àfi bẹ́ẹ̀, agbára tó fi gbé sánmàdúró ní òfìgè tí ó fi jẹ́ bá a fi bẹ́ẹ̀. Gbogbo àwa tí Ọlọ́run ọba ní pé kí á kù síbi kan nínú ìpèpè sójú ọ̀nà ẹ̀sìn, ọlọ́mọ́sà kọ́ wa máa ṣe àṣìṣe wa, ọlọ́mọ́sà mójú kúrò nínú ẹ̀ fún wa. Gbogbo àwa tí Ọlọ́run ọba ti ní pé ká máa ṣe àṣeyọrí níbi àwọn iṣẹ́ kan, níbi àwọn pèpè kan, Ọlọ́run tó ní pé òun tẹ́wọ́ gba ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run mọ́sà tẹ́wọ́ gba tiwa náà. Ibi tá a wá kù sí, Ọlọ́run kó tún ibẹ̀ ṣe fún wa. Ibi tá a dá sí, Ọlọ́run afọlá rẹ̀ bẹ́ẹ̀ tó bá gbàǹjọ sí ìjọra ẹni lójú tí máa ń bàjẹ́ fún ni, má jẹ́ kó sínú iṣẹ́ wa. Ọlá ìpè méjì Ọlọ́run. Ní ìparí, atọrọ o Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ níbí yìí, ọlọ́mọṣà bá mi san yín lẹ́san rẹ̀. Ọ̀làlá ilaha illallah. Àtọ̀ fáwọn bàbá wa Abdulrazak, àwọn bàbá wa Musa, àwọn bàbá wa Yakub àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn ẹni tó ṣe wípé wọ́n ń gbìyànjú àti lè gbé àsíá Islam sókè. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà kẹ́ ṣubú láéláé o, ẹ̀ ní ṣubú dànù o, ẹ̀ ní kọsẹ̀ lójú ọ̀tá o. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá ilaha illallah. Nǹkan kan la mọ̀ ṣe láyé ṣe mí mà, èyí tá a ṣe lónìí mọ̀ ṣe ní àṣegbẹ̀yìn fún wa. Ọlá ilaha illallah. Ọ̀rọ̀ nípa Taif, àwọn nǹkan mi tún wà lábẹ́ lábẹ́ tó ṣe ń gbàsìkò gbà wá láti lè sọ. Ọlọ́mọsàsán alẹ́ sàn rẹ̀, ẹ̀ mọ̀ gbọ́ lẹ́nu àwọn afáǹgbà mi. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.